Onítẹ̀mí Abati. Àwọn ẹgbẹ́ lẹ́kọ̀ọ́ ńlá Jonathan mi Abati. Àwọn tẹ̀mí tilẹ̀tilẹ̀. Mo gbádùn ẹ̀rọ Abati. Ó ń sanwó Susan omi. Ṣé ló bá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ lọ́dọ̀? Rúbẹ̀ mi máa bá ti. Ẹ̀bá ni ló máa bá lè bẹ̀ o. Rúbẹ̀ máa gbádùn ní tiẹ̀. Bá mi tọ́jú Susan Burújí. Aya Aya Kàṣàmù. Jẹnẹrétọ̀ bàbá. Àtùpà bàbá bàbá. Ó ti lọ wájú. Susan. Suzy, ó ti beautiful jù. Susan, ẹbí yímú yímú. Lórí ayé mú. Ló jẹ́ wọ́n dínkù. Yímú yímú tẹ́. Lórí ayé mú. Susan, ló jẹ́ wọ́n dínkù. Ó ti lọ́wọ́ jù. Susan,
Ó ti lọ́wọ́ jù.
Suzy, ó ti lọ́wọ́ jù. Jẹnẹrétọ̀ Kàṣámù.
Ó ti lọ́wọ́ jù.
Ṣé tí wọn àtùpà bá lọ bàbá? Ẹ bá mi kí Suzanne mi. Suzanne àtùpà bá lọ bàbá. Ẹ bá mi kí Suzanne mi. Rúbẹ̀ Nàbàtì, ó sanwó ẹ̀. Ó sanwó sẹ́nẹ́tọ̀ Mustapha. Ó sanwó sẹ́nẹ́tọ̀ Kàṣámù mi. Ó sanwó Burújí Kàṣámù. Ó kẹ́mi bàbá tì í. Àwọn olùgbà èlélè. Rúbẹ̀nì Àbàtì. Àwọn èlélè ní olùgbà. Àwọn ojú bàtà sí. Àwọn former president Naija.